Iṣẹ́ yá.
Báyìí tó bá ti parí ibẹ̀ yẹn náà níbi ultra modern park yẹn, so tó máa kó wọn lọ, so tó bá ti mú wọn, tó bá ti lè I mean, tó move wọn síbẹ̀ yẹn, so ibi ibẹ̀ á wà òkè láti jẹ́ kán lè máa ṣiṣẹ́ tí wọ́n lọ ń bí báyìí.
Àbẹ̀wò ẹnu iṣẹ́ ni tí a bá lọ tẹ́ rí àwọn èèyàn tí wọ́n rọ́ tẹ̀lé wa yẹn. Ibì kan ní ọjà Bódìjà tí àwọn èèyàn ń pè ní Ilé Gogoro, ibẹ̀ ni a lọ. Orúkọ ilé yẹn gangan originally Ọba Akínbíyì Shopping Complex ni wọ́n pè. So ilé tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìjọba Ìbàdàn Central Council ni wọ́n kọ́ ilé yẹn láti 1976 sí 1977. Ọba Ìbàdàn tó wà nígbà yẹn ní jẹ́ Ọba Daniel Akínbíyì. So ìgbà yẹn náà ló jẹ́ kí wọ́n sọ ilé yẹn ní orúkọ kábíyèsí Ọba Daniel Akínbíyì. So but ẹni tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ ilé yẹn sí ni Ilé Gogoro, Ilé Gogoro. So àbẹ̀wò ẹnu iṣẹ́ tá a sílẹ̀ yẹn ni pé òkìkí kàn wá bá wa pé ilé yẹn ó ti dẹnu kọlẹ̀. Bákan náà, yàtọ̀ sí pé kò ṣeé lò mọ́ láti ta ọjà, ó ti di ibùba fún àwọn ọ̀daràn. Bí wọ́n ṣe ń mu gbó ń bẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń bá obìnrin olóbìnrin sùn lọ́nà àìtọ́, bẹ́ẹ̀ ni àwọn tọ́ọ̀gì tí ò nílé ni wọ́n ń sun ibẹ̀. So àwa náà wá ibẹ̀ yẹn, a rí i pé ó ti fẹ́ dàbí security threat sígboro ìlú. Ló jẹ́ káwa náà ṣe àbẹ̀wò ẹnu iṣẹ́ lọ sí ibẹ̀. Lóòótọ́ ńgbà tá a dẹ̀ dé ibẹ̀, ní tí a bá ń bẹ̀, kò ṣe é fẹnu sọ o. Àfi tí èèyàn bá yà, tẹ́yìn oníròyìn bá rí, ibẹ̀ ti bàjẹ́ kọjá àlà, ó ti bàjẹ́ kọjá àlà. Èèyàn gbọ́dọ̀ gbọ́ pé irú ẹ̀ tún ń bẹ nínú ìgboro Ìbàdàn níbi táwọn èèyàn ń gbé. Èèyàn gbọ́dọ̀ gbọ́ pé irú ilé yẹn tún exist ńbẹ̀, torí pé ilé yẹn ti pẹ́, so kò sì rẹ́ni lò débi pé wọ́n ó tiẹ̀ tún ṣe. So torí ẹ̀ níjọba fi wá wò pé kí la fẹ́ ṣe sírú ẹ̀. Àti wá ń pe àwọn olókoòwò kí wọ́n wá bá wa tún ilé yẹn ṣe. Gẹ́gẹ́ bí tí a mọ̀ pé Ẹnjiníà Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé kí ni wọ́n fara mọ́ kí àwọn olókoòwò kí wọ́n wá túnrú ẹ̀ ṣe. À ń pe policy yẹn ní alternative to fund project plan. So a lọ wọlé yẹn níwò pé a fẹ́ tún ṣe. So tí a bá pe àwọn ẹni yẹn tí wọ́n bá fẹ́ tún ṣe, a kọ́kọ́ ṣe nǹkan tí wọ́n ń pè ní integrity test fún ilé yẹn. Ẹ rí i pé ilé yẹn ṣe ga rororo yẹn, ọ̀nà mẹ́rin ni. Ìyí tí a bá yẹ̀wò ń bẹ́ẹ̀ tó bá dúró re díẹ̀ níwọ̀nba, a lè kí wọ́n ó tún ṣe, kí wọ́n fi àwọn pillar support ẹ̀, kí wọ́n ṣe kó dùn wò kó bójú rí. Ìta bá rí i pé kò dáa mọ́ rárá ń bẹ̀, á ní kí wọ́n wó palẹ̀. So kí wọ́n wó palẹ̀, kí wọ́n tún mí kọ́, kí wọ́n tún mí kọ́. Àti ẹ̀fẹ́ kó ga tó bá mọ́ torí pọ́jà lápẹ̀bẹ̀. So àfẹ́ kó ga tó bá yẹn mọ́, kí wọ́n ṣe lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n. Àwọn tó sì ń tajà ń bẹ̀ tẹ́lẹ̀ náà la fẹ́ kí wọ́n padà síbẹ̀. So á kàn jẹ́ kí wọ́n kú òfàsìkò díẹ̀ tí wọ́n fi tún bẹ̀ yẹn ṣe ni. Ibòmíì tá a kó wọn sí, àti lọ ṣètò bẹ̀ náà lónìí náà. Ẹ á ń pè ibì kan ní orí odò ní Bódìjà náà, bí wọ́n ti ń pa ẹran jọ, tí wọ́n ti ń pa màálù. So ìjọba ti kó àwọn alápatà yẹn, wọ́n ti kó wọn lọ sí Amósùn. So ibi tí wọ́n wá wó nígbà yẹn tí àwọn alápatà ò lò mọ́ yẹn, abala ibì kan ń bẹ ń bẹ̀ tí wọ́n ti ń ṣe organic fertilizer plant tí Colonel Ahmed Usman tó bá wọn ṣe ní 1998. So ibẹ̀ yẹn kò wúlò fún nǹkan kan mọ́, ibẹ̀ yẹn kàn wà gbunduku ni. So ìjọba ó tún ibẹ̀ yẹn ṣe. Ibẹ̀ yẹn dẹ̀ tóbi, á wà kó gbogbo wá pátá, á kó wọn lọ síbẹ̀, wọ́n ó lọ máa lo bẹ̀ fúngbà díẹ̀ náà. Ẹni tí ibẹ̀ bá sì ti mọ́ lára náà, àní lè kúrò. Ṣùgbọ́n ẹni tí ó bá wù pé wọ́n padà sí ilé gogoro, nígbà tá a bá parí ilé tí wọ́n bá tún ilé gogoro tán bá tún ṣe tán, ẹni yẹn ó padà síbẹ̀. Tí ó bá yẹ pé ká fi dá ti àwa gẹ́gẹ́ bí ìjọba, kò yẹ kẹ́nìkan kan ó ṣẹ́kù nílé gogoro mọ́ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó yẹ pé kí ni a ti fìkéde síta fáwọn olókoòwò tí wọ́n lè ṣe irú iṣẹ́ yẹn. So àwọn tó ti fowókọ́lẹ̀ lọ bí mẹ́rin sí márùn-ún, àwa ń gbé wọn yẹ̀wò lọ́wọ́. Nígbà tá a bá ti rẹ́ni tí Ìjọba máa gbéṣẹ́ yẹn fún nínú wọn tá a rí pé ó kátó, ó lágbára àti ṣe, á bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn láìpẹ́ láì jìnnà. Níta fẹ́ ṣe yẹn dùn mọ́ wọn nú. Àwọn náà ti fẹ́ kí rèé ò ṣeé ṣe tipẹ́tipẹ́, bọ̀ àwọn ìjọba tó lọ, àwọn ò ní káràmásìkì látara pé bó o ní ẹ̀mí ọmọ ẹ̀dá èèyàn ò ṣe ní sọnù. Tó ìjọba tó lọ ló yẹ kó ti ṣe. Gbà tí wọ́n dẹ̀ ṣe, tí wọ́n rí ìjọba tí ó bá wọn ṣe ní, inú wọn dùn, ara wọn ya gàgà. Yìí náà rí wọn bá ṣe ń pariwo tẹ̀lé wa tínú wọn ń dùn. Tí wọn bá dunnú sí ni, wọn ò ní máa sáré tẹ̀lé wa lẹ́yìn bẹ́yẹn. So inú wọn dùn sí bá a ti fẹ́ ṣe.
Iṣẹ́ yá.